Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n iná ṣe mọ́ fún. Kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀. Èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé. Èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́. Ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí. Ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀. À ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́ fún wa.
Do you know that you can use a old knife, red biro, and a white paper to send a dangerous message to your enemies? Yes, you can send a message, a dangerous message to your enemies. If they don't want you to rest, you try a lot, you pray a lot. As you are praying, your enemies, they are also praying. You don't need to leave yourself. You don't need to relax. Eh? You know, I always say this. As you are enemy to someone, someone is enemy to you. As you are enemy to someone, someone is also enemy to you. That is why I always advise you, let your hand be clean. Eh? Eh? Let your hands be clean. Whenever you are practicing any tip, whenever you are practicing any tip, do not mention anybody's name. Eh? Do not mention anybody's name, but always protect yourself. You understand? Because the person you want to send attack to, you don't know the kind of person he is. That is why I always advise that, please, you don't need to send attack to a particular person because Mr. A is your enemy and you want to kill him, you want to destroy his life, you want to punish him. You understand? You don't need that. You don't need that. If you want to do any tip like send your enemy to any grave, kill your enemies, I didn't ask you to mention anybody's name. Are you with me? Because as you are watching me here, maybe your enemy is also here watching this program. So you don't need to mention anybody's name. Just protect yourself. Eh? There are many ways, most especially this spiritual work. There are many ways you can protect yourself. Like this one I want to share with you today: old knife and a white paper with red pen to send a strong message to your enemies. Very simple and very, very effective. But how to do it? Hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewéńjẹ́. This is your first time here. Everything I do is to share spiritual tips to help your spiritual life. And if this content or any of my content are very, very interesting, please don't forget to subscribe to this channel and make sure that you turn on the notification bell. So whenever I upload video like this, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. And if you don't understand, you are free to call me on the 070-3742-2552, or you message me on WhatsApp 090-5333-2747. So as you see from the title today, I want to quickly explain how to use Old knife, red pen, and a white paper to send a bad message to your enemies. Send a bad message to your enemies. Protect yourself from the attack and send a bad message to them. And by the grace of Almighty God, you are coming here to share me a good testimony. It's very simple and very, very effective. So how to do it? What you are going to do is that you don't need to buy new knife. You don't need to buy a new knife. If you can use the one that you are using in your kitchen, but make sure that this one that you want to use, you will get another one. If you want to use another knife in your kitchen, you get another one. But this one, you want to use it forever. All right? It's very simple and very, very effective to send it a bad message to your enemies. Please, you don't need to mention anybody's name. You don't need to mention anybody's name. So what you are going to do is that you get a plain sheet of white paper. You write whatever thing you want to send to your enemy. Please include your name. Like now, hi, Dr. Mutiu Olatiboye. You understand? You know how to put, you know how to write, put it in letter, right? You write it, you send the message to your enemies. You can write whatever thing you want to happen to your enemies, but do not mention anybody's name. But do not mention anybody's name, please. Know that you can include your name because you are the one that wants to send the message, right? Then after that, what are you going to do with this letter? You will go outside. Outside. You can go outside your compound, from your compound, or you can go anywhere. You take a sand. You take a sand, more especially around 1 o'clock PM. 1 o'clock PM. You understand? You take small sand. Then you put it on that letter. You fold it. You fold it very well. You fold it very well. Then you now place it. You place it. This is knife, right? This is knife. This is the paper, right? So you are going to fold this paper. You will put it. You will do it like this. Have you seen it? You are going to fold it like this, right? You now use red thread. You cover it very well. Are you with me? That's all. Then after that, you are going to bury this knife. This knife. You are going to do what? You are going to bury it on the ground. But there is a way you can bury it. If you want to bury this knife, you will bury it straight like this. Don't bend it like this, and don't bury it from here. Bury it like this. Are you with me? You bury it upward like this. You understand? You bury it like that. Now cover it with sand. You use your left leg, cover it with sand. You press it very well. That's all. Believe me. Believe me. Before 7 days, you will share me a good testimony by the grace of Almighty God. So it's very simple. Mo bára sọ ní òní náà ni bí a ṣe máa lo ọ̀bẹ. Ọ̀bẹ leléyìí. Ọ̀bẹ tá a ti ń lò tẹ́lẹ̀ ni o, tá a ti ń lò dáadáa ní tuntun o. Ìwé funfun kékeré kan àti biro, red biro. Ẹ má jẹ́ ká lo blue biro, ẹ má jẹ́ ká lo black biro, red biro. Ṣé tá a bá fẹ́ ṣiṣẹ́ yìí, kò sí ọjọ́ tá a lè ṣe é, kò sí ọjọ́ tá a lè ṣe é. Àwọn jẹ́ ká kọ, a lè kọ́ Yorùbá, a lè kọ́ Lárúbáwá, a lè kọ́ ní èdè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ tá a bá ti fẹ́ kọ́, ẹ jẹ́ ká include orúkọ wa, tó láwa la fẹ́ rán, a fẹ́ rán nǹkan níṣẹ́.
Ẹ jẹ́ ká kọ́ èmi lágbájá ọmọ lágbájá o, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ o, ọ̀tá mi lọ́kùnrin, ọ̀tá mi lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, ṣiṣẹ́ ṣiṣẹ́ ní gbéwúrẹ́ ní sọkọ ìyá rẹ̀, ká sì ṣe kó mọ bá yín o, ẹ mọ́ rojú ráàyè sílé ayé yín títí máa fi lọ́mọ yín lọ́wọ́. Ẹ má dáko èèyàn o, ẹni tó fẹ́ dákọ ohun mọ̀ bóyá òun gan ẹbọrọ òru ni o, ẹ má dáko èèyàn. Àmọ́ pẹ̀lú agbára Ọlọ́run gbẹ tó bá lọ́wọ́ nú ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀, ọ̀kọ̀ọ̀kan ni ìgbálẹ̀ ń yọ, ọ̀kọ̀ọ̀kan ní wọ́n lọ lágbára Ọlọ́run. Tá a bá ti kọ́ tán bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí gbangba ta lóru. Lọ́sàn-án, ẹ má bínú, ọ̀sán kì í ṣe tó lóru lélẹ́yìí. Ẹ jẹ́ ká bọ́ sí gbangba ta lọ́sàn-án, aago 1. Aago 1 bá ti lù gbàm, ẹ bu yẹ̀pẹ̀, ẹ bù kúnlẹ̀, ẹ dànù pépà yẹn, ẹ wé papọ̀ dáadáa, ẹ má dì lówó o. Ẹ bá ti wé papọ̀, ẹ wá lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ ọ̀bẹ, ẹ lẹ̀ mọ́ ẹ̀gbẹ́, ẹ faṣọ pupa ẹ fi wé tàbí òwú pupa kí ẹ fi wé. Ẹ mú lọ sẹ́yìn kùlé tàbí inú igbó, ẹ gbẹ́lẹ̀ kó jìn. Ẹ wá rí ọ̀bẹ yìí mọ́lẹ̀ látẹnu báyìí, ẹ má dẹ́gbẹ́ o, ẹ dẹ̀ má fi díẹ̀ sí o. Báyìí ní kẹ́ ẹ ṣe rí. Ẹ wá da yẹ̀pẹ̀ bò. Lágbára Ọlọ́run, àwọn ọ̀tá yóò gbélé gbọ́. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátìbóyè táyé mọ̀ sí mi jẹ́. Ẹ̀rí tó bá di ìgbà míì, á tún mú ọ̀rọ̀ míì tó tún yàtọ̀ sí eléyìí wá. Má gbàgbé láti subscribe sí ètò kí lè tó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan míì tá a ti ṣe àbí tá a ti ṣe torí pé.
Àbẹ̀ ọgbọ́n wa torí lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀ṣọ̀ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé ń jẹ́. Àwọn tá a fi ṣẹ́ mi náà, àwọn nìkan náà ń jẹ. Kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ẹni mọ̀nà ni mọ̀nà, ẹni tí ò lágọ̀ kò lè mọ̀.